Mo dẹ̀ sọ pẹ̀lú ìgboyà, Mohbad kọ́ ló bí Liam. Ò ní rí yẹn kó o sọ. Ó wà lórí péjì ẹ̀ náà, ìwọ náà ti sọ bẹ́ẹ̀. Kí wá ló ń ṣẹlẹ̀ gan? Mo ń béèrè ni. Àwọn èèyàn tó wá bá mi ẹ kí wá máa sọ̀rọ̀ àlàáfíà pé ṣé o fà àlàáfíà ni, tó jẹ́ wípé èèyàn sọ̀rọ̀, èèyàn sọ̀rọ̀ content o. Bó o bá ti sọ̀rọ̀ Rich Grace o rọ́nà lọ. Kí ló ń ṣẹlẹ̀? Èló ló gbà lọ́wọ́ àwọn bàbá Liam àti ẹni tó kọ́kọ́ wá pínwó nínú justice? Ẹjọ́, kí lorúkọ ẹ̀? Ẹjọ́, torí tọ́lọ́, èló ló gbà lọ́wọ́ wọn so that you can continue to drag me kí n má bàa sọ̀rọ̀ nípa justice for Mohbad as regarding DNA? Gbọ́n nǹkan tí wọ́n náà sọ, ṣó jọra wọn wípé yẹn tọmọ yẹn bá lọ jẹ́ kó lè jẹ́ tí Mohbad? Mohbad kan ló bí Liam. Èmi ni mo máa ń sọ bẹ́ẹ̀, 100%. Ó lápò títí mo jókòó lé ló máa ṣe kí ni sí ẹ? Ẹ jọ sọ fún mi, kí bolo ti rí Mohbad tó padà wá gbóríyìn fún ẹ? Mohbad came to praise me nígbà tí mo ní pé mo fẹ́ gbé báàgì mi lọlé. Go back to that video, is on my page, tí mo sọ wípé mo fẹ́ máa lọ, wọ́n yìnbọn mọ́ Mohbad bí báyìí nínú àlá mi. Lord, my birthday, I've never seen him before. I saw him for the first time on my birthday around 4:30 a.m. Onírọ́ ló máa ń lọ ń pariwo purọ́. I will not say a thing and not know the details. He came to me. If I ever want to think of living, I cannot live. Mohbad is saying òun ṣọ́ òkú òun kó èmi àtòun jọ máa ṣọ́ because he saw that I am true to this cause. I am not a content creator. I am a justice fighter. I am a God evangelist. I am a God's voice. So TikTok Comfy, leave my life alone. Leave, go and face your content. There's a woman on this TikTok. She married a narcissist. I can't remember her name now. I have posted one of her video on my page one time like that. She has a platform where she talks to fellow people who have suffered narcissism, actually narcissistic whatever, from their partner. They are sharing with her. She's consoling them. You are a widow. Talk to widows. That is the content. Educate widows. What will happen when they are no longer with a man? What will happen? Talk to them about menopause. Talk to them about children. Talk to them about how lonely it can be when a woman is without a man. That is the content. Live people's life. You cannot be making people to cry and you will be using the money for anything good. Enough. TikTok Comfy. Enough. Any content you see me do, you run here. Am I anti-justice? Never. I am 100% for Promise Ileri Oluwa, though dead, yet he's still speaking. I read my Bible to that point. Elisha died and his bones still raised a man to life. I am a child of God. It is sad. If you do not have any religion, it would have been better. We will say you do not know anything better. You are castigating your brother like this. You are destroying somebody. Are you there, ni? Eh? When Aloba is sleeping with somebody, is the video out? Out ọdún 2 13 sọ. Hey, he's a womanizer. Bring out the evidence. Rich Grace bought motor. Bring out the evidence. Rich Grace got paid. Bring out the evidence. Hey, well, evidence yẹn, go and do other content now. What is all this pain? Ah, ah. Lórí wọn sign form, wọn sign form. Kí ló dé gan-an? What do you want to gain? Plenty enemies wey dey follow me. Nǹkan tó pa Mohbad náà ni. When there are too many jealous people around him, what are you jealous for? That's ìjọ tí mo sọ wípé, okay, if you are talking like that, come on, hey, BJ ló ń bá sọ̀rọ̀. BJ's matter is a different matter with me. Not because I am afraid. Afraid of who? BJ matter, but any matter tó bá ti mọ̀ wípé yes, ó fẹ́ fi dá wòtòwòtò lẹ̀. Hey, Rich Grace o, ó ti dárúkọ BJ o, ó ti dárúkọ BJ. Ṣé BJ sọ pé òun ní issue pẹ̀lú ṣe bí tí wọ́n sọ fún ló ń react sí? Mi ò dá lẹ́bi, kó go ahead. But nísìnyí tí mi ò bá máa emphatically máa dárúkọ TikTok Comfy, ní tó máa lọ sọ ni pé, hey, BJ, Rich Grace ti tún drag ẹ. Mi ì bá BJ sọ̀rọ̀ lónìí, ìwọ ni mo bá sọ̀rọ̀. TikTok Comfy, leave my life alone. Go and get a life. Go and get a life. You are a widow. Talk to other widows. Counsel them. I used to be a single mother. I educate people. To be a single mother is not easy. You will do this, you will do that. Follow it this way. It was an experience. Now I am happily married and talking to people as well. Use your widowhood as a content. Ah, what do you want to gain? So I am telling you, like I did we are in the same big brother house. Wàá ti pa mí tipẹ́. Because you just cannot wait. You cannot see me. Olóńjà torí pé o lè máa ṣe. Do you really want the justice to end? O rántí ìjọ́ tí German boss lady tó sọ̀rọ̀ tó ń bú gbogbo yín wípé you should leave the content, na money una dey find? Èmi ni mo lọ ń bú lórí títí yín because of you people in the diaspora. German boss lady ló sọ pé get off, get off justice, people, you are using it for clout chasing and content and getting money. Ó ní ṣọwọ́ tẹgbà ò tí ì tó ni. You know how many accounts you have on TikTok alone, talk less of Facebook? You are giving the people the impression that you are a true justice fighter. You are dragging people. You are going into young young people. You are 50, for Christ's sake. Ó wá lọ ń pe àwọn ọmọ tí ò tí 40, àwọn ọmọ tí ò tí 30. You that you are supposed to be a mentor to people, eh? You are now calling them to come and begin to drag elderly people. You want to use them for your own selfish purpose and reason. Is that content? Is justice for Mohbad a content or a movement and a cause? Adọ ọrántí ìjọ tó gba Kàrímọ́ sọ́dọ̀, ó mọ ọkọ tí mo sọ náà. Ṣe rántí nígbà tí mo débẹ̀ tí mo rí 1,000 view, mo ní, ah, okay, mo ní it is because of the view. Ó yẹ kó mọ̀ mí náà. Mo ní, ah, mo ní, okay, it's because of the view. Mo ní, are you still with us? Kí ló fi dá mi lóhùn? Ah, ó ní, no, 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 wípé o kàn fẹ́ settle àwọn kankan ni. Àtìgbà yẹn ló yẹ kéèyàn ti máa fura. Ẹni tó bá jẹ́ wípé content bá ti gba ẹ̀mí ẹ̀jù, kò máa sí ní tí ò lè ṣe o. What did I do to you? What did Aloba do? Olówó wá báyàn jàjà ogun pé kó lè ká ọmọ ẹ̀ tó kú, àfìgbà tóun náà bá tún kú fúnra rẹ̀ lọ́wọ́ depression. Èmi ò ríro eléyìí rí o, èmi ò rí rí. Any small thing, Rich Grace. Any small thing, Rich Grace. Ṣé mo bá ẹ̀dùn ọkọ ni àbí mo rọ́kọ ẹ̀ rí ni? Mi ò mọ̀ ẹ́. Ìwọ ló pè mí fúnra rẹ kó àbó pè mí nígbà tó kàn. Why can't you call me now? Kó sọ pé nǹkan báyìí kí n tiẹ̀ mọ̀ pé o pè mí láti bá mi wí, kó wá mú ẹ̀rí ẹ̀ jáde bẹ́ẹ̀ ni ṣe mú tiẹ̀ jáde sìn. You called me on the 5th of September. Ó ní it was a Friday tó ló ti pe bàbá.
Ó ní báyìí báyìí báyìí, ẹ lọ fọkàn balẹ̀. Àbí kí ni mo fẹ́ sọ? Ẹ lọ fọkàn balẹ̀ ní Saturday ẹ̀ tí mo dẹ̀ jáde, ìwọ kọ́ ni mo wá bá wí, ìwọ ló gbé kan rí so that èrò bá lè máa pọ̀ lórí péjì ẹ, kó lè máa gáìtì owó lé owó wọn wọ̀n bá náà. People's life matters, for Christ's sake. It's not everything that is content. There are positive content and there are negative content. They destroy lives. Mohbad kú ni now, Mohbad kú ni. Ẹ máa ro àti sun. Kí ló ṣẹlẹ̀ gan-an? Ah, ó wá lọ ń gbé picture before and after. A woman grows older and gets more beautiful. Tó bá fi rẹ̀ lọ́kàn balẹ̀, kò sí tí mò ń lé, kò sí. Before I got married, I was a single mother. I will run for my rent, house rent. I will run for school fees. I will run for food. Now I'm in my husband's house. I'm not paying rent. Ọkàn mi máa balẹ̀, ojú mi máa tutù now. Are you really sad that my face is beautiful? What are you going to do about it, please? Eh? You are now showing a before and after. You still want me to be looking like an unkept person? No, I'm asking. This picture that you are showing now, see, for you to be what for what? What will you now do to Cynthia? Ẹni tó pa Mohbad gangan. Àbò rọ́wọ́ mi níbi ikú ẹ̀ ni. Jọ torí tọ́lọ́run, go get a life. I'm tired of all this. Ẹ kọ́ máa wá làáfíà, kọ́ máa wá làáfíà. Níbo lèmi àti ẹ ti kò lórí ọ̀rọ̀ yìí? Who told you anything about me? Àti Détọ́lá Àdùkẹ́ ló post picture tó lọ gbé. Gbogbo wa wà ní court, àjọ àforílera wa báyìí. Ó wá lọ ń pick ẹ̀, ó wá sọ wípé Alọ́ba sọ fún ẹ pé kíní kí ló fẹ́ kó pè ẹ́, kó wá kúnlẹ̀ síwájú ẹ mọ́, kó máa sọ pé mà. Ah, no, that man is older than you. I am older than you too. Content has made you not to even know the terrain that you are following. Wàá drag mi. Tó bá drag mi, ṣé ìyẹn ló máa dí DNA lọ́wọ́? Question ni. Tó bá drag mi, ìyẹn ló máa ní kọ́lọ́ máa ṣe tó fẹ́ ṣe, Ọlọ́run máa ṣe tó fẹ́ ṣe. Contents are many, educative. Kí náà castigate Ìyábọ̀ Òjó fún lónìí? Kí ni Very Dark Man ní castigate ẹ̀ fún? That who are you influencing on Justice for Mohbad? Who are you influencing? You can enter into people's DM and be telling them to come and drag me, and I'm not the one that kpai Mohbad. I don't understand. Voice yẹn ni mo play fún ẹ pé kó o gbọ́ yìí. Òjò torí tọlọ́run, ó pè mí nígbà tó o fẹ́ wádìí wípé ọ̀rọ̀ fọ́ọ̀mù àbí kílẹ̀ ń sáìn, ó lè pè mí. Ah, Rich Grace o, nǹkan báyìí náà ló ṣe. Ẹ̀sùn wo ló fi kàn mí? Kò sí. Olóò fẹ́ béèrè kí n bá ẹ bá bàbá sọ̀rọ̀ ni. Ṣé mò ń gbélé bàbá Mohbad ni? Àbájọ ń sunlé àbẹ́mi nìyàwó ẹ̀. Àwọn tó yàn mí tẹ̀lé wọn ò lè jáde báyìí nísìn nítorí pé Ọlọ́run ti bá wọn mọ́ta wọn lulẹ̀. Eh? If you know that I was going to be a threat, kí lẹ pè mí sí? Ẹ fi mí lẹ̀ sáàyè mi, jẹ́jẹ́ mi mo jòkó. If you are no longer comfortable, give me, allow me. Mo ti kúkú fẹ́ lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kó ń bẹ̀ ẹ kí n má lọ. Ìjọ tó ti pè mí kò ju ọ̀sẹ̀ kejì tá a ṣe meeting, mo ní no, I cannot belong here o. Níbi tá ẹ̀ bá ti nílé correct ẹni tó bá wrong, èmi ò lè dúró ń bẹ̀, n bá ti máa lọ. Nígbà tó ní pé n tá à ń ṣe kò gbọdọ̀ hàn síta, tẹ́nìkan dẹ̀ ti fò jẹ ẹ̀rẹ̀fẹ̀ tó ti lọ sọ pé, ah, ṣẹ́yìn lẹ dẹ́gbẹ́lẹ̀ ni ẹni dẹ́gbẹ́lẹ̀ pé ká gbọdọ̀ sọ síta. Ìwọ ti ní kẹ́nìkan wájú ó tán. Mo dẹ̀ ní mo fẹ́ máa lọ. Mo dúpẹ́ o, ẹ ṣé o. Ẹ́ mo dẹ̀ ẹni kí n má lọ, èmi ní kí n dúró. Me that I used to be the spiritual pillar, èmi ní sí ni mo ìwádìí kọ́kọ́ báyìí ní Alọ́ba, torí pé you just want to destroy the justice. It's a lie o. Justice cannot destroy. There are three judgments: the judgment of God, I mean the judgment of man, the judgment under the law and the judgment of God. If the first two fails, the judgment of God cannot fail. Mohbad told me I go nowhere. Yes, ó gbà kó tí ó ń wò. Ta ló yìnbọn mọ́ Mohbad lọ́rùn? Kí ló fi ṣe lọ́rùn ẹ̀? What happened to his neck? What happened? What brought red fluid out of him? Kí ló gbé jáde lára ẹ̀? Èmi tí mò ń tẹnumọ́ lójoojúmọ́ pé Mohbad kọ́ ló bí Liam, èmi ni máa wá sọ pé kọ́ compromise DNA. Ẹ wá gbà mí, irú content wo lẹ̀ ń ṣe yìí? Ọ̀rọ̀ yìí, ẹnu mi lẹ ti kọ́kọ́ gbọ́. Èmi ni mo ní pé kí bàbá Liam lọ wá àwọn ọba tádé wọn ò tí ì yín gẹ, táṣọ wọn dúró. Ẹ lọ bẹ bàbá Mohbad, òun náà ti máa wí tipẹ́ wípé tóun bá ti mọ̀, tóun gbọ́ tóbìnrin yẹn, àlàáfíà ìbá ti wà lẹ̀ báyìí. Tọ́lọ̀ bá ti wá súnmọ́ ọ̀rọ̀ DNA in 2023, when Very Dark Man talk about DNA, wọ́n lọ gbé hòhò ẹ̀ jáde ni. Now June September 2nd was when Aloba went to court and they varied the order. Ìjọ tí crisis ti bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fẹ́ síta. Ah, borrow sense, everybody now. How did I compromise? I am telling you, every day we have to pray about. I announced on that Tuesday by the voice of the Almighty that the first case of Samson, I mean King Solomon, was about DNA, that God said that the DNA will not fail. Don't I know what I'm saying? I'm a child of the Spirit. I carry grace and I carry God. TikTok Comfy, please. Let me tell you first, for the sake of your children, please take care of them. They don't have father anymore. You are a widow. Face your life. Everything you are saying that you are a justice fighter, that I am a justice fighter, you are not dragging me. Jọ torí Ọlọ́run, èló ni mo gbà? Ó dẹ̀ fi receipt hàn mí. Show it to the world. When Sọlé Dayo PS, when he first gave people money, God's protection show everybody's receipt, how they took money. Ẹni tó gba 500, ẹni tó gba 250,000, ẹni tó gba five point 2.5, wọ́n ṣe pín lọ nìyẹn. Gbogbo ẹ̀ ló fi hàn. Ẹni tó gba àwé mọ́tò, tó gba mọ́tò tán kọ́ lọ, everybody they showed. Show me my own. Shame the devil now. I don't know what you guys are celebrating. Ha, what do you want to gain so that there will be no voice? You know what they want to do? Wọ́n fẹ́ rí wípé kí ọwọ́ lè tó Alọ́ba is a lie. Ó jábọ́ tí o ee ìyàwó ilé ẹ̀gán pàápàá náà, torí tí bá túmọ̀ lọ síbẹ̀, that woman that is doing voice note all around is the friend to Aloba's wife.
So bí kúlẹ̀ ò bá pa ni, ṣé tìta ní nǹkan fi hàn ṣe ni? And you are now celebrating. Ẹ jẹ́ ká pẹnu pọ̀ ká bọ́ta wí. A máa ṣe DNA yìí dandan ni. We will do it. Nothing can change it. That boy does not belong to Mohbad, and they will give everything that he owns to his father. Ó wá lè lọ kó dànù. Some of you are saying royalty. Are you sick or something? Royalty. Oh, so gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe, tẹ́ ń pariwo, tẹ́ ń ṣe torí pé ẹ fẹ́ gba nǹkan kan lẹ ṣe fi ń ṣe. So bí Rich Grace ṣe wá súnmọ́, ó dàbí ẹni pé ó fẹ́ gba tiyín mọ́ tiẹ̀. Ah, Chineke yìí ma. So because, I mean, that is the way it is now that it is Rich Grace now. Ah, the Rich Grace will now collect everything you will not get. Sorry o, because I don't understand all this your noise and fight. No, let us face the reality of it. Can you imagine? Look at the type of thing that you are highlighting. I said that if the DNA turns out negative, you know that it is problem, because they will be using that as a, "Hey, where did you get the proof?" We have the proof. God said that boy does not belong to Mohbad. 100%. I am for justice. Promise Ileri Oluwa Ayobami Emmanuel Oladimeji Aloba is the son that God said I should fight for. And I'm going to fight to the end, not with my breath, not with my last breath. It is before my eyes like this that I will see the end of the wicked over that boy's death. Mohbad has a biological child. You are not worried about that. You are not talking about that. You people that are abroad, you cannot go and look for how you are going to bring that boy that he can start the better life, that you cannot go and check the mother. How is she faring? How is she coping? Eh? After all, Cynthia still claimed that Liam is the father. I mean, Mohbad is the father of Liam. His own son, gone gone. Well, I doubt if he ever lived to see the boy. And nobody's doing a pity thing for that young boy. There's a child, people. And that makes me glad. Tí n bá fẹ́ jápa, I want to go to Canada to go and see the girl and carry the baby. I'm already excited that I'm going to be the one to carry her, carry the boy and cuddle him. I am a genuine mother. I'm not a content creator. Because if he has a responsible woman, I have said it over and over again. If I were to choose for Aloba amongst his three women, I will choose the stepmother no care, because she has learned her mistake from her mistake. That it was because of her carelessness that Mohbad died. If she was very, very loving, Mohbad would not leave and go and be with the Malians. He would have been whatever he wanted to be under the nose of both of them. After all, Fireboy, he grew under the watch of his parents. Burna Boy is growing under the watch of his mother. I am a stepmother where I am. I take care of everything that I need here. Everything. Living, non-living. And they call me mother. Mommy, yeah. So what do you want to say to me? Please, go get a life.
Help me to share the video very well. Gbogbo ẹ̀yin tẹ́ bá dẹ̀ bá mi subscribe, tẹ́ dẹ̀ wo fídíò mi ní YouTube channel, ojú òní ti gbogbo yín. Kingola Ent Media TV, ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe síbẹ̀. Ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí i, ojú òní tì yín, ayé yín ò sì ní bàjẹ́. Thank you very much.